What's going on now? Ṣé ká sọ pé kò sẹ́ni kankan nulẹ̀ yìí ni?
Ilá pé madam rè jẹ́ ọ̀gá tẹ̀ sọ́fọ̀ má ṣí géètì lẹ̀ kó wá ṣe kiri kó wá tí géètì o.
Gate man ò wá sí géètì.
Màmí, gate man yẹn ò lè ṣí.
Wá sí géètì náà.
Màmí, mi lè wá sílẹ̀kùn fún yín. Ẹ sọ fún mi pé ẹ mọ̀ bíbá ẹ bá ti book appointment. At least ẹ ti sọ fún mi 2 months before now.
Rọ́mọkẹ́, 2 months ni máa sọ pé mò ń ní máa ti sọ fún ẹ.
Ẹ padà sílé, ẹ lọ sùn. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá book appointment.
Kí n máa lọlé. Oṣù 2 ló yẹ kí n pè kí n tó wá rọ́mọ mi. Ilẹ̀ ti mọ́ mi sí gbangba báyìí o.
Yeah, mummy ń parọ́ kan mọ́ yín bíbá yín sìn, mo dẹ̀ ti jà fún yín pé ẹ ò lè ṣerú ẹ̀.
Fẹ́mi, mi ò lè màmí síta. Ó kàn jẹ́ pé mi ìfẹ́ kán break kan nínú àwọn rules èmi àtọkọ mi ni.
Mi ò burú náà. Ìwọ ló fún mi privacy mi, ìwọ ló ń kóyàn wálé. Ó dẹ̀ ti gbàgbé rules and regulation.
To God, you are hurting me.